Àwọn àgbààgbà mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sókè lórí òfin sharia àti nǹkan tí àwọn Fúlàní afẹ̀míṣòfò, èèyàn àwọn bandits tíjọba fún lórúkọ bẹ́ẹ̀, tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti ṣe ìpàdé pàjáwìrì, wọ́n sì ti sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo mùsùlùmí pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni làwọn fọwọ́sowọ́pọ̀, ni làwọn tako ìwà ìjínigbé àti ìfẹ̀míṣòfò àti nǹkan tí àwọn afẹ̀míṣòfò náà tó ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀. Ǹjẹ́ kí ni àwọn àgbààgbà mùsùlùmí, kí ni wọ́n ń sọ̀rọ̀ lórí, kí ni wọ́n sì láwọn tako tí gbogbo wọn fi ní àwọn tako káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́? Ó mà ní àrọ̀ tí wọ́n ní nǹkan tí wọ́n láwọn ajínigbé tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n náà ń béèrè láti fi àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó jí gbé láti fi wọ́n sílẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tó a wà yìí, ìyẹn the 15th of May 2026, ní làwọn Fúlàní afẹ̀míṣòfò iná ya wọ abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n jí akẹ́kọ̀ọ́ bíi 39 àti olùkọ́ bíi 7 gbé, tó sì jẹ́ pé dé àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ní àwọn afẹ̀míṣòfò yìí inú wọn tí ì fi àwọn tó jí gbé sílẹ̀, tí ìjọba náà tí ò sì tí ì rí wọn gbà padà. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ tí ó kọjá ìní ìròyìn máa jáde wípé àwọn afẹ̀míṣòfò yìí wọ́n ti ránṣẹ́ sí ìjọba gómìnà Ṣèyí Mákindé pé bí wọ́n bá fẹ́ kí àwọn fi àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wà lákàtà àwọn sílẹ̀, nǹkan táwọn fẹ́ nìkan kọ́kọ́ san bílíọ̀nù 1 náírà. Kódà wọ́n ní bílíọ̀nù 1 náírà náà, inú àkáǹtì kan tó wà lórílẹ̀‐èdè Benin Republic náà fẹ́ kàn san sí. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbọ́dọ̀ kó àwọn òbítíbitì ìbọn àti nǹkan ìjà ogun, wọ́n gbọ́dọ̀ kó wá fáwọn. Bákan náà, wọ́n tún gbọ́dọ̀ kó àwọn mọ́tò ogun, ìyẹn tó ń pè ní Hilux van, wọ́n gbọ́dọ̀ kó wá. Bákan náà tún ni wọ́n gbọ́dọ̀ fi àwọn adarí afẹ̀míṣòfò tó jẹ́ ọ̀gá àwọn tán mú tán wà lẹ́wọ̀n, wọ́n gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀, èyí táwọn ìjọba àpapọ̀ mú là ń sọ ọ́. Bẹ́ẹ̀ ni a gbọ́ wípé wọ́n tún wá béèrè tó jẹ́ pé ìlú dariwo pé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ ṣàtúnṣe sí i, èyí tí yóò jẹ́ kí ó rọ àwọn lọ́rùn, èèyàn pé òfin má fi màálù jẹ koríko mọ́, wọ́n gbọ́dọ̀ fagilé, àti pé tó gbọ́dọ̀ wá ṣe òfin pé sharia, ìyẹn òfin ẹ̀sìn Islam, wọ́n gbọ́dọ̀ máa lò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bọ́rọ̀ yìí ṣe jáde ní làwọn kan máa ti ń fẹ̀sùn kan àwọn mùsùlùmí, pàápàá àwọn àgbà mùsùlùmí kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpín tí wọ́n ń fẹ́ ní làwọn afẹ̀míṣòfò náà kúkú wá béèrè, ìyẹn pé wọ́n ti ń béèrè fún òfin sharia tipẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń fèsì, ẹni tó jẹ́ alága gbogbo mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Isiaq Sanni, àti ẹni tó jẹ́ akọ̀wé gbogbo mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Murisiku Síyanbádé, nínú àtẹ̀jáde tá fi síta, iná ti jẹ́ kó di mọ̀ pé àwọn mùsùlùmí kóró ojú sí ní táwọn afẹ̀míṣòfò ń béèrè o. Wọn láwọn ò fẹ́ ṣàríà tí wọ́n ń béèrè, nítorí pé ṣàríà tí ẹ̀sìn Islam fọwọ́ sí ó yàtọ̀ sí ṣàríà táwọn afẹ̀míṣòfò Nàìjíríà táwọn ń béèrè fún. Olófin ṣàríà kò fọwọ́ sí ìpànìyàn àti ìtàjẹ̀sílẹ̀, bí kò ṣe pé láti dáàbò bo ẹ̀mí aráàlú. Ó ní káwọn èèyàn lọ ka Kùránì orí 5 ìtàn pè ní Súrátù Maida, ẹsẹ̀ 32, 32, èèyàn Quran 5:32. Ó ní wọn yóò rí tí wọ́n kọ síbẹ̀ tí Allah táwọn ń sìn tó ṣe léèwọ̀ pé ẹni bá gba ẹ̀mí èèyàn, bí ìgbà tó pa gbogbo ayé run ni, ìpè ìtàjẹ̀sílẹ̀ èèwọ̀ ni nínú òfin sharia àti òfin ẹ̀sìn Islam. Ó ní bó wá làwọn afẹ̀míṣòfò ti rí tí wọ́n tán ṣe, tí olórí gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti akọ̀wé wọn tó sì jẹ́ kó di mímọ̀ pé fún ìdí èyí, àwọn ò fẹ́ òfin sharia táwọn afẹ̀míṣòfò náà tó ń béèrè fún o, àwọn sì tako gbogbo nǹkan tó ń béèrè, nítorí pé wọ́n kàn fẹ́ máa ba ẹ̀sìn Islam ní orúkọ jẹ́ ni.